Yearly appropriations of MDAs has become a coveted expertise that certain political office holders headhunt in the deployment of permanent secretaries and the appointment of DGs as accounting officers in their MDAs. It is incumbent on the accounting officers to checkmate their political heads and themselves from bloated and unrealistic paraphernalia of office in terms of an endless list of perquisites spanning support staff, fleet of vehicles, working tools, energy source, and office space layout. Hiding under the cover of purchase of project vehicles betrayed the public trust.
Here in Osun State, the fewer than six people, including five students, were burnt to death in a bus accident around Ojutu Bridge, the Irepodun local government area of the state. The bus, which caught fire on Wednesday night after a crash, was said to be transporting final year students of the Ladoke Akintola University, Lautech, Ogbomoso, who were returning from an excursion at Erin-Ijesha Waterfall. Olalekan Akindoju completes the story.
Sadness, disbelief, and shock still visible on the faces of residents and people who gathered at the scene of this ghastly bus crash that occurred on Wednesday night at Ojutu Bridge, Irepodun local government area of Osun State. According to Osun Ambulance Services, the 18-seater commercial bus was carrying final year students of the Ladoke Akintola University, Lautech, Ogbomoso, who were returning from an excursion at Erin-Ijesha Waterfall. Sadly, six people, including five students and the driver, were burnt to death. Three were killed on the spot, while three others died at the hospital. Eyewitnesses say the bus, which was on high speed at earlier in Okini, about 1 kilometer away from the scene of the crash, hit a motorcyclist and was reportedly trying to escape before it crashed and burst into flames around Ojutu Bridge. Rajim Nuruddin, Bola Tito Adeyemi, and Musliu Araoye said the intensity of the blaze prevented people from rescuing the victims.
Àwọn panápaná wọ́n pè wọ́n, kò wọ́n pick call ńgbà yẹn, wọ́n pẹ́ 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 ní tó fi jóná gan máa tó 2 hours tí ọ̀sẹ̀ tó lè sún mọ́ bẹ́ẹ̀ ńgbà yẹn. Bọ̀ ǹgbà tó sá jóná tán tá a sún mọ́ bẹ́ẹ̀, àwọn tó survive díẹ̀ tán rí jáde, wọ́n tó bíi márùn-ún tán jábọ̀. Àwọn mẹ́ta ń bẹ wọ́n, iná yẹn mú wọn gan. Iná àwọn mẹ́ta yẹn, láwọn ọkùnrin mẹ́ta yẹn, iná mú wọn gan tó yẹ pé k'Ọlọ́run jẹ́ káwọn náà survive ẹ̀ ni.
Mọ́tò yẹn wọ́n kọ́ lose control lókè ń bẹ̀ yẹn, ó dá padà. So ẹ̀kan náà kan gbọ́ bẹ́ẹ̀ lólulẹ̀ ń bí báyìí. Mò ń pariwo, ẹ̀yin èèyàn máa bọ̀, mọ́tò ti l'accident o, mọ́tò ti jam o, mọ́tò ti jam. Time gbà yẹn kò tí ì lana. Àwọn yẹn rush, wọ́n bọ́ síta, wọ́n bọ́ síta, wọ́n bọ́ síta. Ẹ̀kan náà mo kàn gbọ́ gbú iná yẹn kàn dé ni mo wá ń gbé ke, ẹ máa wá pọn mi o, ẹ máa wá pọn mi o. Mi o, àwọn èèyàn sá ń bá mi ń ṣe omi. Kódà mo pọn mi títí títí gbogbo aṣọ mi tutù.
So wọ́n sára wọn bíi mẹ́rin àmárùn, wọ́n rí wọn rescue. So ẹnìkan ṣe ẹ̀wà ń bẹ̀ tó yẹ pé kò farapa nù wọn. Òun wá ló ń sọ pé àwọn ń bọ̀ ní láti Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall ṣá, pé student ni àwọn.
During an interview, the head of operations of Osun Ambulance Services, Elizabeth Arowoshafe, said the organization received the distress call at around 9:50 p.m. on Wednesday. She said three people, the driver alongside a lady and a male student, were burnt to death, and six persons were rushed to Uniosun Teaching Hospital in Osogbo. Mrs. Arowoshafe later confirmed that three out of the six who were taken to the hospital later died as a result of injuries sustained from the blaze.
At around 9:50 p.m., we were called and we got there 5, I mean 9:53 p.m. precisely. And on getting there, we see the bus that has already caught fire. And unfortunately, we don't know the numbers of people that are inside, but we were able, the OSEMSA, Osun State Emergency Ambulances, were able to rescue six out of eight, where a driver and two pupil have already died. We see them, we could recognize a lady there with the appearance, the parts of the body. And we moved six straight away to Uniosun Teaching Hospital.
Also commenting on the crash, the public relations officer of the Federal Road Safety Corps, Agnes Ogungbemi, said the accident was caused by violation of speed limit, which led to loss of control. Olalekan Akindoju, Western Spring Television News.